Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé ìlọ́po owó méjì ni àwọn ìjọba ìpínlẹ̀ ń gbà lásìkò yìí lẹ́yìn tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, ló ti sọ di mímọ̀ pé àwọn olóṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kún fún irọ́ àti ìwà ọ̀dàlẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti gbé òṣùbà káre fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Tinubu àti Ṣóyínká látàrí ìwà ọmọlúàbí tí wọ́n fi hàn ní orílẹ̀-èdè Brazil. Arábìnrin kan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe gún ọkọ rẹ̀ pa dé ojú ikú ní ìpínlẹ̀ Delta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn ènìyàn 15 ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní ìlú Sri Lanka látàrí ọkọ̀ wọn èyí tí ó forí sọ àpáta. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà Adélẹ́yẹ ni ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn láti má fi òun wé ẹni tí ń ṣe aṣọ́lé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n gba ìlọ́po méjì owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù karùn-ún ọdún 2023. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná Wálé Ẹdùn ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ nínáwó nípa ti ètò ìlera ní ìlú Àbújá ní àná òde yìí. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé ìpinnu tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní ìgbà náà ni ó lágbára láti yọ owó ìrànwọ́ epo kúrò ní ìgbà náà, èyí tí ó mú kí gbogbo àwọn nǹkan bí ọ̀rọ̀ epo pẹtrol gbé owó lérí tó fi mọ́ àwọn oúnjẹ ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ní ọdún 2 sẹ́yìn báyìí, àtúnṣe tó lọ́rìn tí ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti ń gba owó púpọ̀ ju èyí tí wọ́n ń gbà tẹ́lẹ̀ lọ láti lè ṣe àwọn nǹkan tó ṣe pàtàkì ní ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí Wálé Ẹdùn ṣe ti wá sọ di mímọ̀ wípé eléyìí ni ó tún jẹ́ ọ̀nà kan tí orílẹ̀-èdè Nàìjíríà lè tọ́ka sí wípé àtúnṣe ti dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tí ó sọ débi wípé ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn fẹ́ gbìyànjú láti ná owó lé lórí báyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé èyí tó dá lórí ètò ìlera, Wálé Ẹdùn sọ di mímọ̀ pé ṣíṣe ìrànlọ́wọ́ owó fún ẹ̀ka ètò ìlera ló jẹ́ èyí tí ó jẹ́ pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan ni ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ṣe àpèjúwe àwọn olóṣèlú orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kún fún irọ́ àti ìwà ọ̀dàlẹ̀. Ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ọjọ́ ìbí 90 fún ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Mike Ogadome, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìpínlẹ̀ Edo ní ìlú Benin. Níbẹ̀ ni Jonathan ti sọ di mímọ̀ wípé ó ṣòro láti rí olóṣèlú tó máa sọ nǹkan ní àárọ̀ kí wọ́n tún bá bẹ́ẹ̀ ní ìrọ̀lẹ́, nítorí gbogbo wọn ni wọ́n máa ń yí ẹnu padà. Ó wá ṣe àpèjúwe ọlọ́jọ́ ìbí náà gẹ́gẹ́ bí ẹni tí ó yà lára ọ̀tọ̀ tí yóò sì ṣe fi inú tán wípé òun kò lè gbàgbé bó ṣe bá òun ṣiṣẹ́ ní ìgbà náà tí òun jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Edo tí ń ṣe ọlọ́jọ́ ìbí ní Jonathan sọ di mímọ̀ wípé ó jẹ́ ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ púpọ̀ fún òun nípa ti ìwà òtítọ́ rẹ̀ lásìkò tí òun jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, àwọn èèyàn kan ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ Jonathan lẹ́nu wípé ó ṣeéṣe kó gbé igbá ètò ìdìbò ní ọdún 2027, bó tilẹ̀ jẹ́ wípé kò tí fi èsì sí ọ̀rọ̀ náà. Bákan náà ni ìyàwó rẹ̀ Patience Jonathan ti sọ di mímọ̀ wípé ọkọ òun ò ní díje dupò ààrẹ ní ọdún 2027, òun gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀ yóò máa ṣe àtìlẹ́yìn fún obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ètò ìpolongo fún ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe àpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká gẹ́gẹ́ bí ẹni iyì láwùjọ tí wọ́n mú iyì àti ẹ̀yẹ wá fún ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè àgbáńláyé. Nínú àtẹ̀jáde èyí tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé wọn, Ọ̀túnba Kọ́lé Ọmọlólú, níbẹ̀ ni wọ́n ti rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Brazil níbi tí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dìde fún ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí ó sì pè é ní ẹ̀gbọ́n rẹ̀. Eléyìí ni àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re rí tí wọ́n sì sọ di mímọ̀ pé irúfẹ́ ìwà yìí ló ti fi ìwà ọgbọ́n, ìrẹ̀lẹ̀ àti ìwà adarí hàn lára àwọn méjèèjì. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àná, Ọba Okùn Adé Síjúwadé, òun náà ṣe irú nǹkan wọ̀nyí nígbà tí ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Cuba gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ọdún 1987. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ti mú iyì àti ẹ̀yẹ wá fún ilẹ̀ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti wá sọ di mímọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni wọ́n ń bu omi rin káàkiri àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bíi orílẹ̀-èdè Cuba, Brazil, Haiti, Trinidad, Jamaica àti United States àti àwọn orílẹ̀-èdè mìíràn látàrí àwọn àṣà àti ìṣe ti ilẹ̀ Yorùbá. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rọ́wọ́ tó arábìnrin kan ẹni ọdún 21 látàrí bó ṣe gún ọkọ rẹ̀ pa dé ojú ikú. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní Jápà, ìjọba ìbílẹ̀ Uvwie ní ìpínlẹ̀ Delta, wípé ọ̀rọ̀ tó ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì ni ó yọrí sí ikú fún ọkọ arábìnrin náà. Wọ́n ní àfúrásì tí orúkọ rẹ̀ ń jẹ́ Mina ni ó wá láti ìpínlẹ̀ Bayelsa tí òun àti ọkọ rẹ̀ sì ti ń gbé fún ọdún 4 báyìí pẹ̀lú ọmọ méjì. Wọ́n ní wọ́n gbé ẹni tí ń ṣe olóògbé náà dé ilé ìwòsàn níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé. Mina, ẹni tí yóò ṣàlàyé ọ̀rọ̀ náà láàrin ọ̀sẹ̀ yìí, sọ di mímọ̀ wípé àwọn máa ń bá ara wọn sọ̀rọ̀ kó tó di pé àwọn ò bá ara wọn sọ̀rọ̀ mọ́, wípé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni òun pè é wípé kó wá bá òun ṣe nǹkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun tí kò sì dá òun lóhùn. Eléyìí ni òun fi lọ sí ọ̀dọ̀ àwọn tí àwọn jọ ń gbélé láti bá òun ṣe kíní yìí. Wọ́n ní eléyìí ló bí ọkọ òun nínú tó fi di wípé ó ń dúnkòkò mọ́ òun tí ó sì ń dúnkòkò láti ti iléeṣẹ́ ìyẹn ṣọ́ọ̀bù tó ṣí fún òun. Wọ́n ní ibi tíjà ti wáyé láàrin àwọn méjèèjì ni òun ti fi ọ̀bẹ gún ọkọ rẹ̀ pa. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìyẹn Edafe Bright, ni ó sọ ọ́ di mímọ̀ wípé eléyìí ni àwọn ti rí gbọ́ tí àwọn sì ti ń ṣiṣẹ́ ìwádìí lé lórí, tí arábìnrin náà sì ti wà ní ọ̀dọ̀ àwọn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ní ìlú Sri Lanka ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọkọ̀ akérò tí ń kó àwọn arìnrìn àjò lọ sí orí ní agbègbè àpáta kan ní ìlú náà ni ó ti fi orí sọ àpáta tí ó sì ṣekú pa àwọn ènìyàn 15, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní òní. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé ní alẹ́ ọjọ́bọ̀ Thursday àná ní agbègbè kan tí ó súnmọ́ àpáta ní apá orílẹ̀-èdè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ń darí bọ̀ láti ibi ìsinmi èyí tí wọ́n lọ ṣe lọ sí àwọn agbègbè kan tó súnmọ́ orí òkè kan kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà wáyé, èyí tí ó gba ẹ̀mí lẹ́nu ènìyàn 15, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde.
Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Adébáyọ̀ Adélẹ́yẹ ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn láti dẹ́kun àti máa fi òun wé aṣọ́lé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ọmọ orílẹ̀-èdè Cameroon Andre Onana. Adélẹ́yẹ, ẹni tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí bí wọ́n ṣe ń gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda àti orílẹ̀-èdè South Africa, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ ni ó ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé ọ̀pọ̀ ìgbà ni àwọn èèyàn máa ń ṣe òun mú fún ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Andre Onana. Ó wá sọ ọ́ di mímọ̀ pé òun fẹ́ fi àkókò yìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí wípé kí wọ́n dẹ́kun rẹ̀, wípé àwọn yàtọ̀ sí ara wọn. Andre Onana ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Cameroon tí òun sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.